Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti padà mú ìlérí rẹ̀ ṣẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títẹ̀kọ̀ létí lọ sí ìjọba ìpínlẹ̀ Benue, níbi tí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn nípakúpa tó ti wáyé, eléyìí tó wáyé látọwọ́ àwọn afurasí darandaran, èyí tí wọ́n dá ẹ̀mí 200 ènìyàn légbodò ní agbègbè Yelewata tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Guma ní ìpínlẹ̀ Benue. Ọ̀pọ̀lọpọ̀ awuyewuye iná ló ti gbòde kan wípé ǹjẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò tẹkọ̀ létí lọ sí ìjọba ìpínlẹ̀ Benue yìí tàbí kò ní lọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn iná ní ààrẹ Bọ́lá Ahmed fohùn lédè wípé ìrìn àjò rẹ̀ eléyìí tó yẹ kó lọ sí ìjọba ìpínlẹ̀ Kaduna iná ló yí ìpinnu náà padà láti tẹkọ̀ létí lọ sí ìpínlẹ̀ Benue lójúnà àti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn kọ̀rẹ̀kọ̀rẹ̀ tòun ti àwọn ìgbìmọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àti ìgbìmọ̀ ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ètí tó bá gbọ́ àlọ́ ó dandan kó gbábọ̀, ààbọ̀ ìròyìn náà rèé, níbi tí ìròyìn jẹ́ kó rẹ̀ mímọ̀ wípé ní déédéé aago 1 ọ̀sán ó kù ìṣẹ́jú 7 lónìí ọjọ́rú Wednesday tó jẹ́ ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2025, èyí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú ti ibùdó àwọn ikọ̀ ológun ní ìlú Makurdi tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Benue lójúnà àti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ náà látàrí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó wáyé lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí, eléyìí tó mú ẹ̀mí èèyàn 200 níye lọ. Ẹni tó jẹ́ akọ̀wé sí ìṣèjọba ilẹ̀ yìí, aṣòfin George Akume, tòun ti àwọn gómìnà tòun ti gómìnà ìpínlẹ̀ náà Hyacinth Alia ló kí ààrẹ náà káàbọ̀ ní eléyìí tó tún ní ṣe pẹ̀lú àwọn aṣòfin láti ìpínlẹ̀ Benue ẹni wọ́n kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu káàbọ̀ sí ìpínlẹ̀ ọ̀hún tòun ti àwọn gómìnà gómìnà láti apá ẹkùn àárín gbùngbùn àríwá ilẹ̀ yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní pápákọ̀ òfurufú yìí iná ni wọ́n mórílé ilé ìwòsàn ìkọ́ni ti ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Benin eléyìí tí ń bẹ ní Makurdi, níbi táwọn tó farapa níbi ìṣẹ̀lẹ̀ náà ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe àbẹ̀wò sáwọn aláìsàn náà tó sì sọ àwọn ọ̀rọ̀ ìtùnú sí wọn létí. Ẹ̀wẹ̀, ààrẹ Bọ́lá Ahmed Tinubu tòun ti àwọn akọ̀wọ́rìn rẹ̀ iná ni wọ́n mórílé gbọ̀ngàn ìpàdé ti ìlú yìí, níbi tí yóò ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tọ́rọ̀ kàn lójúnà àti sa gbogbo akitiyan láti wá ọ̀nà àbáyọ sí rògbòdìyàn tó ṣúyọ láti àkàìmọye ọdún sẹ́yìn látọwọ́ àwọn agbébọn darandaran ní ìpínlẹ̀ yìí.
Thank you, the chairman of the Governors Forum and his progressive counterpart. All the other governors here present. I want to really sincerely thank all of you for the sense of solidarity, commitment, and great values that you have given today. To the man I say I call the chief mourner, the Tor Tiv, I heard you clearly, and I've listened to your request and your remarks. Thank you. To the men and women of the armed forces, the security forces, the police, thank you for the good job you have been doing and what you are still doing to keep our citizens safe and our country more respected. I know you've sacrificed so many lives. I've watched some of your comments, so many nights, and stay in the bush, sacrifice your time. I salute all of you. I say thank you very much. The Deputy Governor of Benue State, The Secretary to the Government of the Federation and former Governor of Benue State, my friend George Akume. All members of National Assembly present here, members of the House of Assembly, especially the chairman of the Senate Committee on Defense and Intelligence, and chairman of our party, even though it's not for a political involvement, but as an elder statesman and a peace-loving man, I'm glad you are here. This is your government too. All honorable ministers and the National Security Advisor, members of the Benue State Legislature, and judicial arms of government, all other senior government officials, party faithfuls, and all stakeholders in Benue State. Please accept our condolences, ladies and gentlemen of the press. We are here.
Ẹ̀wẹ̀, nínú àwọn ọ̀rọ̀ eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi léde níbi àpéjọ náà tó wáyé ní ìjọba ìpínlẹ̀ Benue náà ló ti gbóríyìn tó sì tún dúpẹ́ fún àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò, pàápàá jùlọ ikọ̀ ọmọ ológun ti ìpínlẹ̀ yìí, látàrí wípé wọ́n dúró digbí láti dáàbò bo àwọn aráàlú ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ agbègbè Yelwata ní ìjọba ìbílẹ̀ Guma, níbi tí ìṣẹ̀lẹ̀ láabi ìpànìyàn nípakúpa yìí tó ti wáyé. Náà ló sì tún gbé àṣẹ janlẹ̀ fáwọn olórí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò láti rí i dájú wípé wọ́n sa gbogbo ipá wọn lójúnà àti ráwọ́ tó gbogbo àwọn amòòkùnṣìkà tó ń dá ẹ̀mí èèyàn légbodò, pàápàá jùlọ tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìpànìyàn nípakúpa tó wáyé lọ́jọ́ Ẹtì Friday tó kọjá yìí ní ìpínlẹ̀ Benue. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ yìí di mímọ̀ wípé wọ́n nílò láti gbé ìgbésẹ̀ akin lójúnà àti fi ọwọ́ òfin gbé àwọn kọlọ̀wọ̀ sí ẹ̀dá yìí. Bẹ́ẹ̀ ló tún ké sí gbogbo àwọn olórí tòun ti àwọn adarí jákèjádò ìpínlẹ̀ yìí wípé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ fún àṣeyọrí lójúnà àti ráwọ́ tó àwọn oníwà láabi náà.
We have to find solutions to this. What's the cause of the conflict? I heard from Dr. Jesus about land grabbing. But if we learn how to share and how to accommodate, we have enough land to feed, to raise our children, to cultivate happiness and prosperity. We must do it. We will change that attitude of hate. We can. We sang through the national anthem. We said, though tribes and tongues may differ, in brotherhood we stand. It must reflect in everything we do, in our character. In the economy, in sharing, in developing our people. Maybe part of the solution, NSA, as you are here, is to equally find a channel, a radio station for Benue, work with them, so that we keep talking to each other about tolerance, The capacity to build our family as one single family. I salute those who have governed this state before, and particularly my friend, George Akume. We didn't have to come. We received a lot of yams and food stuff from him. Not dead bodies. Let us please find a way to form a committee of elders.
Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa níkànnì iamdachiever TV, níbẹ̀ tẹ́ ti mọ láǹfààní àti pàdé àwọn ìròyìn ilé wa pàdé eléyìí tó jẹ́ ojúlówó tí kì í ṣe àmúlòmálà. Ẹ má gbàgbé láti subscribe síkànnì yìí lójúnà àti máa jẹ ìgbádùn àwọn ìròyìn ilé wa lédè Yorùbá. Ọláìfẹ́ Olúwa Lawal ẹ̀ ló níròyìn yìí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa.